Ẹ̀bùn mílíọ̀nù 10 wà nílẹ̀ bí àyẹ̀wò ẹ̀jẹ̀ bá sọ pé Mohbad ló lọ́mọ tó wà lọ́wọ́ ìyàwó ẹ̀. Ní báyìí, olùdásílẹ̀ iléeṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé kan tí wọ́n ń pè ní African Television, Ọ̀gbẹ́ni Larry Omodia, lòun máa ṣètò ẹ̀bùn owó mílíọ̀nù 10 náírà fún ìyàwó olóògbé Mohbad tó bá lè gbà láti ṣàyẹ̀wò ẹ̀jẹ̀ sí ọmọ tó bí fún olóògbé náà, tí èsì àyẹ̀wò náà sì sọ pé lóòótọ́ olóògbé ọ̀hún ló lọ́mọ ọwọ́ rẹ̀. Aláròye gbọ́ pé gbajúmọ̀ oníṣòwò ọ̀hún ní ó ṣe pàtàkì púpọ̀ fún ìyàwó olóògbé náà láti bọ́ síta gbangba láti wẹ ara rẹ̀ mọ́ lórí awuyewuye kọ̀ọ̀kan tó ń lọ nípa ikú tó pa olóògbé náà láìpẹ́ ọjọ́. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé pẹ̀lú awo ọ̀rọ̀ kan tó lu síta èyí tó fi hàn gbangba pé inú olóògbé náà kò dùn sáwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan tíyàwó rẹ̀ ń gbé lákòókò tó fi lóyún tó fi bí ọmọ ọwọ́ rẹ̀. Ó fi hàn gbangba pé ọwọ́ ìyàwó olóògbé náà kò mọ́ rárá nípa ikú tó pa ọkọ rẹ̀, àti pé òun lẹni àkọ́kọ́ tó yẹ kí wọ́n ṣèwádìí dáadáa lọ́wọ́ rẹ̀ bọ́rọ̀ ikú ọkọ rẹ̀ ṣe jẹ́ kí wọ́n tó bọ́ síta láti béèrè ọ̀rọ̀ lẹ́nu àwọn ará ìta rárá. Inú fọ́nrán kan tó wà lórí ẹ̀rọ ayélujára kan ni olóògbé Mohbad ti ń pariwo síta pé káwọn èèyàn béèrè lọ́wọ́ ìyàwó òun bóun bá kú báyìí torí pé wàhálà ojoojúmọ́ rẹ̀ ti pọ̀jù fóun. Òmòdìà ní bí Ọmọ́wùnmí bá lè gbà kí wọ́n ṣàyẹ̀wò ẹ̀jẹ̀ sí ọmọ kan ṣoṣo tó bí fún olóògbé yìí, gbogbo rògbòdìyàn àti àhesọ táwọn èèyàn ń sọ nípa ikú olóògbé náà máa dópin lójú ẹsẹ̀. Ìyàwó olóògbé pàápàá máa ní àlàáfíà nígbèésí ayé ẹ̀, á lè rìn àyàn fàǹdà láàrin ìlú láì ní sí ìbẹ̀rù àti ìfòyà kankan fún un. Bó bá gbà láti ṣàyẹ̀wò ẹ̀jẹ̀ fọ́mọ kan tó bí fún olóògbé Mohbad, tí èsì ẹ̀jẹ̀ ọ̀hún sì sọ pé olóògbé ló lọ́mọ ọ̀hún lóòótọ́, èmi ni máa sanwó àyẹ̀wò ọ̀hún tí iléeṣẹ́ mi á sì ṣagbátẹrù bí mílíọ̀nù 10 tí mo ṣèlérí á ṣe dọ́wọ́ rẹ̀ láìpẹ́ ọjọ́. Ṣùgbọ́n bí ọmọ òun kò bá jẹ́ ti olóògbé, èyí á jẹ́ ẹ̀kọ́ ńlá fáwọn ọ̀dọ́ àkókò yìí àtàwọn ọkùnrin. Ó tó gẹ́ báwọn obìnrin ṣe ń ṣekú pa àwọn ọ̀dọ́kùnrin wa gbogbo báyìí. Wọ́n ń parọ́ ńlá mọ́ àwọn ọkùnrin, wọ́n ń rán wọn lọ sẹ́wọ̀n òjijì. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ológo ló ti bọ́ sínú ìgbèkùn àwọn obìnrin. Àkókò tó láti sọ̀rọ̀ tako ohun aburú táwọn obìnrin ń ṣe fáwọn ọkùnrin. Mi ò sọ pé ẹni tó bímọ fún olóògbé náà jẹ́ ẹni aburú o, ṣùgbọ́n mo kàn fẹ́ kó yọ orúkọ ara rẹ̀ nínú àwọn ẹ̀sùn ìwà láabi tí wọ́n fi kàn án ni. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, gbàrà tí olóògbé náà ti kú tán ni fọ́nrán kan ti jáde síta níbi tí olóògbé náà ti ń pariwo lé Ọmọ́wùnmí tí í ṣe ìyá ọmọ rẹ̀ pé káwọn èèyàn gba òun sílẹ̀ lọ́wọ́ rẹ̀. Ó ní wàhálà tó ń fóun ṣe yìí ti pọ̀ jù. Èyí àtàwọn ọ̀rọ̀ míì táwọn èèyàn ń sọ nípa ìyàwó olóògbé náà ló mú kí Omodia fi sọ pé kíyàwó Mohbad jọ̀wọ́ ọmọ kan ṣoṣo tó bí ọ̀hún fún àyẹ̀wò ẹ̀jẹ̀ láti mọ̀ bóyá lóòótọ́ olóògbé náà ló lọ́mọ tó wà lọ́wọ́ rẹ̀ báyìí, àti pé bí èsì àyẹ̀wò ẹ̀jẹ̀ ọ̀hún bá fi hàn gbangba pé olóògbé ló lọ́mọ ọwọ́ rẹ̀, iléeṣẹ́ ọ̀hún máa ṣètò bí mílíọ̀nù 10 náírà ṣe máa jẹ́ tiẹ̀ láti lè fi gbọ́ bùkátà ọmọ tó wà lọ́wọ́ rẹ̀ ọ̀hún. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.